Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́ yìí, awuyewuye bí àwọn EFCC bí wọ́n ṣe ya wọ hòtẹ́ẹ̀lì bàbá Ọbásanjọ́. Oríṣiríṣi ṣẹlẹ̀ níbẹ̀. Lẹ́yìn yìí, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye la wá ń gbọ́ tí àwọn kan ń pariwo pé kí ló dé, ẹ mú bàbá yìí dáadáa o, wàhálà, ẹ mú bàbá Ọbásanjọ́ dáadáa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n pariwo pé àkìtẹ̀ ló dé gan, àwọn olóṣèlú yìí gan pàápàá, ẹ pera yín ní olóṣèlú, instead kí ẹ invest sí bí àwọn èèyàn ṣe máa rí oúnjẹ jẹ, tán ṣe máa rómi mu, tí owó ṣe máa wọlé sí àpò àwọn èèyàn, pé but investment tẹ lọ́ invest ni kẹ́ ṣáà máa gba owó lọ́wọ́ àwọn èèyàn, tẹ́ máa ba ìlú jẹ́, tẹ́ máa gbé àwọn èèyàn lọ sóòtẹ́ẹ̀lì tí oríṣiríṣi nǹkan burúkú máa máa ṣẹlẹ̀ níbẹ̀. Irú ibẹ̀ yẹn ni bàbá Ọbásanjọ́ lọ invest sí. Lọ́wọ́ yìí, oríṣiríṣi làwọn èèyàn ń sọ. Àwọn èèyàn ò tí ẹ farabalẹ̀ kán tiẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn, bó ṣe lọ àti nǹkan tí tó mú àwọn EFCC tí wọ́n fi wọbẹ̀. Ó máa ṣe o. Eléyìí ti fi wá wọ̀n wípé gbogbo ọmọ ìlú, inú àwọn ọmọ ìlú ò dùn sí àwọn olóṣèlú wa. Wọ́n ṣe gbọ́ pé àwọn EFCC wọ́n ya wọ hòtẹ́ẹ̀lì, wọ́n ṣe gbọ́ pé wọ́n ya wọ hòtẹ́ẹ̀lì bàbá Ọbásanjọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní raid oríṣiríṣi àwọn èèyàn ńbẹ̀. Àwọn èèyàn ní pé ẹ wo bàbá Ọbásanjọ́ tó lé hòtẹ́ẹ̀lì yẹn gangan ni kẹ́ bá kọ́kọ́ mú mọ́lẹ̀. Ṣe fẹ́ blame àwọn èèyàn ni? Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Lọ́wọ́ yìí, bí ìròyìn náà ti ṣe lọ, mo jẹ́rìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀. Ah ah, bàbá Ọbásanjọ́, EFCC ya wọ hòtẹ́ẹ̀lì wọn. Ok, ẹ jẹ́ ká gbọ́ bó ti ṣe lọ. Breaking: EFCC raid Obasanjo's hotel and then operatives of the Economics and then Financial Crimes Commission, EFCC, have reportedly stormed the Green Legacy Hotel located within the Olusegun Obasanjo Presidential Library, OOPL, in Abeokuta, arresting several youths suspected to be internet fraudsters during a poolside party. Okay, during a poolside party. Okay, ọkàn àwọn èèyàn ṣẹ̀ balẹ̀ pé òkè àkótẹ́ ń ṣe bàbá Ọbásanjọ́ ni wọ́n mú. Ó kàn jẹ́ wípé bàbá Ọbásanjọ́ ló ní hòtẹ́ẹ̀lì yẹn. Ìyẹn náà wà that one day. Lọ́wọ́ yìí, wọ́n ní pé àwọn ọ̀dọ́ níbi tí wọ́n ti wà, níbi tí wọ́n ti ń wẹ̀ ẹ́ mọ pool náà, àfi k'Ọlọ́run ṣàánú wa. Ibẹ̀ ni wọ́n ya wọlé o, wọ́n dẹ̀ mú gbogbo àwọn, kó gbogbo àwọn boys tó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àwọn kan ò tiẹ̀ fẹ́ kán, wọ́n tiẹ̀ fẹ́ gbọ́ gbogbo story tó wà ní ẹ̀yìn ẹ̀. Nǹkan tí wọ́n ní pé ẹ bá mú bàbá Ọbásanjọ́ mọ́ wọn nítorí pé ìwà bàbá yẹn ò dáa. Bàbá yẹn, àwọn ló sọ wá di ibi tá a wà títí dọjọ́ òní. Àkìlódé, ẹ fi bàbá oní bàbá lẹ̀ o. Àwọn ọmọ Yorùbá máa ní ẹ fi bàbá oní bàbá lẹ̀. Onto this next level, the raid carried out in the early hours of a Sunday by officers from the EFCC Lagos Zonal Office sparked panic among guests as a gunshot rang out and then partygoers scramble for safety. Eyewitness said the operatives arrived without warning, prompting chaos at the hotel premises. Videos shared online showed guests fleeing while security agents seized vehicles and then other valuable. Sources disclosed that more than 20 luxury cars were impounded during the operations. Ah, eléyìí ò wá ṣe kékeré. Àwa ti rò bí àwọn nǹkan kékeré, àwọn ìròyìn kékeré tó jẹ́ pé táwọn EFCC bá máa wọlé, wọ́n kàn máa sọ pé kì ìwọ, ìwọ, ìwọ la wá wá, ìwọ la wá wá, ẹ kí ló dé tó fi ṣe báyìí, bí wọ́n tẹ̀ fẹ́ dá ẹjọ́ ni. Ṣùgbọ́n eléyìí táwa wá ń gbọ́ yìí, eléyìí tí wàá ní agbára. Nǹkan tó ń try àti sọ fún wa ń sìn ni pé gbogbo àwọn ọkọ̀ tí wọ́n park kún bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n palẹ̀ mọ́ o. Ah, ó máa ṣe o, bàbá Ọbásanjọ́ jẹ gbèsè. Ah, ẹ ṣé bàbá Ọbásanjọ́ la máa blame ṣá? Ẹ kí ló dé táwọn náà ṣe lọ fi owó sí hòtẹ́ẹ̀lì? Nǹkan táwọn èèyàn sọ ni, èmi kọ́ mo sọ o, pé bàbá Ọbásanjọ́, gbogbo owó tí ẹ gbé, ah, ó máa ṣe o, gbogbo owó tí ẹ gbé nígbà tẹ́ ẹ ṣe ètò ìjọba yín o, hòtẹ́ẹ̀lì lẹ lọ ń ṣí. So ẹ̀yin náà lé hòtẹ́ẹ̀lì.
Ẹ tiẹ̀ wá nǹkan gidi tẹ́ máa ṣí kí àwọn èèyàn tiẹ̀ máa rí owó kán máa rí oúnjẹ jẹ. Ẹ wá lọ ń ṣí hotel, nǹkan tó máa gba owó lọ́wọ́ wọn, ẹ tún lọ ṣí. Ó máa ṣe o. Ẹ kò ń ṣẹjọ́ bàbá Ọbásanjọ́ ṣá o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ẹ ká ṣáà máa wo ibi tí ó máa já sí. The incident comes just days after EFCC operatives from the Ibadan Zonal Directorate raided K Hotel in Itori, Ewekoro Local Government Area of Ogun State, arresting 55 suspects, one of whom was allegedly in possession of two locally made pistols. Okay. A social media user on the X, formerly Twitter, identified as A. Ayomide, narrated how he narrowly avoided the raid. "Meanwhile, literally left my house past midnight," according to Ayomide, go to OOPL. Got there and the crowd was too much. I don't like the settings. My guy doesn't like the settings, so we were just at the car park, left around 1:30 to 20 minutes later, I get home and then I am getting calls that EFCC is raiding OOPL, he wrote. When contacted, the managing director of OOPL Ventures, Vitalis Oses, confirmed there was an incident but declined to give details. Well, yes, they did. There was an incident, according to a statement this morning. We will find out and then we will let you know, he said. EFCC Lagos Zonal Commando spokesperson Ayo Oyewole said he was unaware of the operations but promised to investigate. Now, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe ń lọ, breaking o, hòtẹ́ẹ̀lì bàbá Ọbásanjọ́ òun gangan tiẹ̀ ní kókó báyìí lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní pé bàbá Ọbásanjọ́, ẹ̀yin gan lẹ̀ ń dá wàhálà lẹ̀ nílùú yìí. Èwo ni kékeré ló máa ṣí hòtẹ́ẹ̀lì? Kí ló dé? Kí ni bàbá òun bàbá ṣe fún yín? Ẹ fi bàbá òun bàbá lẹ̀, ṣé kó má ṣe business ẹ̀ mọ́ ni? Àbí ẹ ó ti kó bá yín, ó ti kó bá yín náà nìyẹn. Life continues, wọ́n ló máa já rẹ̀. Ẹ oríṣiríṣi làwọn èèyàn wá ń sọ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ tiẹ̀ ní gbogbo wọn á tó ẹ̀ wá ń pariwo báyìí. Ọbásanjọ́ stole so much, so much from government and nobody is talking about it. The father of Ọbásanjọ́ was a firewood seller. Ah ah, èwo ló dé? Èwo tún ní firewood seller ní ọ̀rọ̀ yìí? So where did Ọbásanjọ́ amass all the wealth? Okay, ṣé ń gbọ́ṣẹ́ ẹ? Àwọn lè tiẹ̀ ti bínú tán. Wọ́n ní pé igi ni bàbá Ọbásanjọ́ ta o. Ẹ níbo ló ti rí gbogbo owó tó fi lọ́ ń kó tẹ̀ kiri? Ẹ ṣé wọ́n ti gbàgbé pé former president ni? Wàhálà wà. Àwọn èèyàn tiẹ̀ fún wọn tiẹ̀ fẹ́ gbọ́ ìlú náà, àní blame àwọn èèyàn. Bí ìlú ò ṣe fara rọ, everybody kàn bínú báyìí ni. Anybody tó bá lọ ṣe yàmàyàmà lásán, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ò. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ, èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ́ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹnàwọ̀. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.